Ọmọ mi ò pọ̀ fẹ́ nájà wàràwàrà, pọ̀ fẹ́ nájà kíákíá, ọmọ 25 years.
Mr Idowu Yusuf, spokesman fún Àmọ̀tẹ́kùn ní Ọ̀ṣun State, commander àwọn Àmọ̀tẹ́kùn, Commander Isiaq, right, wọ́n sọ pé àwọn ọmọ yín tó lọ ṣiṣẹ́ ní Akínlàlú, wọ́n ní wọ́n wà on long run. Àwọn ọlọ́pàá tó wà ní command, wọ́n lọ wà on long run. Ẹ̀yẹ́ mi pé wọ́n ti fa kẹ́tẹ́ bá a. So ara àwọn bandit yín tẹ́ sọ pé ẹ pa, ìyá kan ti jáde, àwọn yòókù náà ti jáde. Ẹ já gbọ́rọ̀ lẹ́nu wọn.
Wọ́n fi náà mọ́ mi nígbà tí mo rò ní ẹjẹ́ ń bọ́ ọ̀tán ni mọ́ bọ́ ọ̀tán, jẹ́ ìjà wèrè ní mọ́ ìyá wèrè. Kí ni ti pèrò ní mọ́ rò mọ́ ṣé wọ́n gbàgbé. Yẹ́sìkì ó rí mi, iná mọ́ mi. Ìrànlọ́wọ́ orílẹ̀-èdè mọ̀ wé mi àtọ́jọ́ ńlá Fúlàní ò lè jọ gbénú mi. Àyàfi tó jọ ńlá bá lọ sí ìrànlọ́wọ́ fún mi tá fún mi lábẹ́rẹ́ tí wọ́n pò. Ẹ ti rí mi.
Kí dì mọ́ bẹ́ẹ̀ mi láàárọ̀ ọjọ́ wáyé, kí dì mọ́ bẹ́ẹ̀ mú dáadáa. 25 lọ wá fún bàbá ẹ̀ ká tó lọ kókòkò. Àsápá náà sọmọ mi náà sábẹ́ ìbòjì bá jí àsápá. Ẹ ti mọ gbogbo èèyàn lọ.
Fún mẹ́lẹ̀ tó ní ọlọ́ sí ìjà kúlẹ̀ pẹ̀lú. Ẹ bá ní kálẹ̀. Kì í rà wù níje ló ní sọ fún mi. Àti òní ṣe nǹkan kan fún wọn. Ọmọ mi ò pọ̀ fẹ́ nájà wàràwàrà, pọ̀ fẹ́ nájà kíákíá, ọmọ 25 years. Wọ́n fi náà mọ́ mi nígbà tí mo rò ní ọjọ́ ń bọ́ ọ̀tán ni mọ́ bọ́ ọ̀tán, jẹ́ ìyá wèrè ní mọ́ ìyá wèrè. Kí ni ti pèrò ní mọ́ rò mọ́ ṣé wọ́n gbàgbé. Yẹ́sìkì ó rí mi, iná mọ́ mi.
Ẹ̀yin ọlọ́pàá tẹ́ wà ń command, tẹ́ bá fẹ́ ṣiṣẹ́ dáadáa tòótọ́, tẹ́ ẹ fẹ́ fi ìtọwọ́bọwọ́, tẹ́ ẹ fẹ́ fi ṣiṣẹ́ yẹn, tẹ́ ẹ mọ̀ pé tòótọ́ o, ìlú tó gbé yín síbẹ̀ lẹ fẹ́ ṣiṣẹ́ fún, ẹ lè sọ fún mi pé àwọn ọmọ yẹn wà on long run nígbà tí Mr Yusuf wà ń ta, because Mr Yusuf ló kọ́kọ́ jáde tán wá defend àwọn ọmọ yẹn with false information tán fún wa láti confuse the whole federation. Ẹ wá ń sọ fún mi sí pé ẹ pẹ́pẹ́sẹ́ o, àwọn ọmọ kan wà on long run, but ẹ ti identify gbogbo wọn. Are you kidding? Òbí àwọn kan sunkún lọ́wọ́ báyìí ní Akínlàlú. Òbí àwọn kan sunkún lọ́wọ́ báyìí ní Akínlàlú. Ẹ̀yin ọlọ́pàá tẹ́ wà ń command ní Òṣogbo, kudos to you o. Ẹ a sì mọ ìsìpàtẹ́ǹsẹ̀, ṣùgbọ́n ẹ lè sọ fún mi pé tẹ́ ẹ bá fẹ́ mú àwọn tó wà ń bẹ̀ yẹn báyìí láti fi ojú wọn hàn gbogbo Ọ̀ṣun State pé àwọn tó lọ ṣiṣẹ́ ní Akínlàlú rèé, ẹ lè sọ fún mi pé kò sí ọ̀nà tẹ́ fẹ́ gbà sí nígbà tí Mr Yusuf wà ń ta. Mr Yusuf ní láti sọ fún wa n tán mọ̀ nípa case yẹn, because for you to give us false information at the first place, automatically you must know something about it. Ẹ má wá ìní wa náà. Ẹ̀yin ọlọ́pàá command itself, ẹ má wá ìní wa. Gómìnà wa lèmi ò tún bẹ́ẹ̀, Governor Adémọ́lá Adélékè, ẹ jọ, ẹ bá wa fira yín sípò ìyá tó bí ọmọ méjì tó sì pàdánù tó sì gba méjèèjì pa lọ́wọ́ ẹ̀ lẹ́ẹ̀kan náà.
Ẹ̀yin lọ́bí mọ méjì tán pa.
Alábí méjì Ibrahim tèmi owó ṣe tó kọlé lápamọ́ mi o, wọ́n sì lè wọnú ilé.
Ọmọ tèmi wà lọ sí.
Wọ́n ti pamọ́ mi o, kíjọba gbàǹkalẹ̀ o, wọ́n gbàǹkalẹ̀ tọ̀tọ̀
Kẹ̀kẹ́ tí mo fẹ́ sọ.
Ayọ̀fẹ́ mi.
Ọmọ mi ò Ibrahim oyè bá ń jí, Ibrahim mi oyè bá ń jí.
Ayọ̀ mi, ayọ̀ mi, wọ́n gbà á lọ́mọ mi jà. Ewé mo fi tó àgbà ṣe mo ṣe.
Graduate ni ẹ o, graduate ni ẹ o.
Mo tọ́jú ọmọ ń jèrè. Ọjọ́ ńlá pa mí lọ́mọ àti tó fi ọmọ pọ́kúlù wà. Ó ló ní ọfọmọ mi bọ́ láì
Ibrahim oyè bá ń jí, ọtí pọmọ mi, ọtí pọmọ mi dá ń lóró.
Ọmọ 26 years wọ́n gbà lọ́wọ́ mi.
Ológun ọmọ wọ́n ti bá bu ọmọ wa mọ́lẹ̀
Bẹ́ẹ̀ ṣe kú o, bẹ́ẹ̀ ṣe kú o, bẹ́ẹ̀ wọ́n padà.
Wọ́n gbà
Bẹ́ẹ̀ ṣe kú o.
Oyè bá ń jí, ọtí parun.
Ẹ gómìnà aláàánú ni ẹ̀yin náà látún bẹ̀. Ẹ jọ, ẹ̀yin ni commander in general, ẹ̀yin ni ojútùú Ọ̀ṣun wà lọ́wọ́ yín. Ẹ̀yin ni kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa bá wa handle kínní yìí. Gómìnà olóríire wa, Governor Adémọ́lá Adélékè, ẹ̀yin ni kẹ́ ẹ má gbà fún àwọn olórí burúkú kan láti bà ìjọba yín jẹ́. Ẹ̀yin ni kẹ́ ẹ má gbà fún àwọn olórí burúkú kan láti dojú ìjọba yín bolẹ̀, because Mr Yusuf Ìdòwú Yusuf.
Kí n dì mọ́ bẹ́ẹ̀ mú dáadáa. 25 lọ wá fún bàbá ẹ̀ ká tó lo kókò. Àsapa náà sọmọ mi náà sábẹ́ ìbòjì bá jí àsapa. Bọ́bá bá tẹ̀ ṣàṣà bọ̀ pọ̀ pọ̀ ẹ sì sapa. Káàtì ẹ̀ bá wọn jáde ní kájọ fojú ojú. Ká máa bí ẹlẹ́dẹ̀ pé ẹsẹ̀ pé kí ni ọmọ ẹsẹ̀, pé kí ni kájọ fẹ́ sàrà, pé kí ni ọmọ ẹsẹ̀ wá ṣe. Ẹ bá dà kan bojú. Bẹ́ẹ̀ni ọkọ̀ alámọ̀tẹ̀kùn ìpààyàn. Bẹ́ẹ̀ni alámọ̀tẹ̀kùn ìpààyàn.
Ọlá mi. Tí mo bá rọmọ mi
Lóòdù ọkọ̀ mẹ́ta.
Iná kó wá.
Lóòdù ọkọ̀ mẹ́ta, wọ́n wá jagun ni.
Wọ́n tún ti tàkà sí èjòkú
Wọ́n wá jalè ní.
Ìjọba bá ti ṣàwárí wọn, ká ṣàwárí wọn.
Wọ́n wá kó
Ká lù sí ọlọ́ọ̀bà yìí ká gbàgbọ́ fojú rí báyìí.
The man that stood up is the husband of the two women who are speaking that lost the three children, all in a family.
And when we got to Amotekun's headquarters with the deputy speaker, so their boss said he instructed them that he should come to palace to tell me what is going on. But the boys does not come to palace to do anything. And the news that was posted on social media that they are bandits, I told him that he shouldn't say that they are bandits. So they come to my town and start to be gunning people. So there's no bandits in my town. Nine people was injured, while three died. From those in hospital, we heard that one just passed on this morning.
Ṣé ìlú ló gbàbọn lọ́wọ́ wọn ni àbí ìlú ló jà wọ́n lólè tó fi jẹ́ wípé ìlú náà wá dojú ìjà kọ? Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí pa ọmọ ìlú nìyẹn. Wọ́n ní láti gbé mọ́tò lọ. Bóyá wọ́n wá pé commandant wọn, bóyá yẹn ló wá sọ fún wọn wípé iṣẹ́ tán ṣe yẹn ò tíì tó, wípé wọ́n ní láti padà, àwọn tí wọ́n pa yẹn náà pé wọ́n tó gbọ́dọ̀ kó kú wọn wá. Kó tó di wípé wọ́n padà, àwọn èèyàn wa ti ń rescue wípé láti ẹ̀ ti lè rush wọn lọ sí hospital, bóyá wọ́n máa survive. Pípadà dé tí wọ́n padà dé báyìí, wọ́n tó bẹ̀rẹ̀ sí dàbọ̀ bo àwọn tó ń rescue wọn ni.
Àwa ìjàlè làkìlà ló àìṣèjàgbọ́n o, àìbájọba jà o.
Ọmọ wa ní sí níṣẹ́ lọ o.
Ẹ dábàá, ẹ gbà mí o.
Gbogbo ọmọ ìpátá náà níṣẹ́ owó.
Graduate university wà láàrin ọmọ tán pa o.
Evidence wọn bí pẹ́kẹ́ rí fresh evidence.
Everybody wọn béèrè pé bóyá pé ìwọ ló tiẹ̀ ṣe àbẹ́ tí ó ṣe, wọ́n kàn sá wà àdúgbò ni ìyẹn. Wọ́n wá sílé wa, èmi dẹ̀ mú ọsàn lọ́wọ́ pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi. Bá a ṣe máa ń dúró ní ọ̀dọ̀ daddy mi nìyẹn. Wọ́n kàn déédéé mú mi, wọ́n lock mi ní ṣòkòtò. À, kí ni mo ṣe? Mi ì tí ì sọ̀rọ̀ ju ẹni tó máa gbá mi létí gbá mi létí, ìyẹn sá mi láàkí street ni tí mi ì dá mọ̀. Ìyẹn ojú àkúnyẹn nílé Ìlọrun níbí báyìí. Ìbọn tó fẹ́ yìn sí mi, bí àmì ti fọwọ́ gbá ẹnubọn yẹn báyìí, àbúrò mi ló lọ bá, torí mi gbọ̀ngàn làwọn yẹn fẹ́ pa. Mo ṣe bàbúrò mi nítọ̀ nìyẹn. Ibẹ̀ ni wọ́n ti ń drag ẹ̀ pé ah, ó ti yan ọmọ mi bọ̀ kíní kan, èmi ní kókó pa. Wọ́n ṣe ọ̀nà everybody débi pé ẹ̀yin daddy mi gan níbọn gan. Dídì pé àwọn náà jẹ́ nìkan tí ò ṣe ọmọ kékeré, àwọn ọ̀bà kúnjọ yẹn.
Bẹ́ẹ̀ àwọn kan fojú ni o. Ọjọ́ mọ́ni ló ti ń dẹ́rù bàbá yìí pé àdúgbò yìí odidi oṣù kan àní sinmi bẹ́ẹ̀ o. Bá ṣe máa lò.
Àwọn bandits ẹni pé àwọn ọmọ yìí lọ pa àwọn ilẹ̀ ń wò lọ́sítà yẹn. Ṣé ti rí bandits? Ẹ ti rí àwọn bandits yín? Ṣé ti rí àwọn bandits tẹ láwọn ọmọ yín lọ pa ẹ́? Mr Yusuf, ṣé ti rí? Ẹ ti gbọ́ ẹkún, ẹ gbọ́ gbé ẹkún. Mo wà very sure pé tó bá jẹ́ pé blogger kan ló fi false information láti fi confuse gbogbo the whole federation níbi tán ìṣekúpani ti wáyé, mo mọ̀ ń tẹ́lẹ̀ máa fojú ẹ̀rí báyìí. Ẹ̀yin ọlọ́pàá command, mo mọ̀ ń tẹ́lẹ̀ máa fojú ẹ̀rí báyìí. So ẹnìkan wá wà níbì kan, wọ́n wá fún wa ní, wọ́n wá divert gbogbo news yẹn. Ẹ wá ń sọ fún wa pé àwọn kan wà ní long run. Gbogbo wọn, ẹ fi ojú wọn léde, ẹ mú gbogbo wọn. Ẹ ti fẹ́ dọwọ́ òṣèlú bò, ẹ ti fẹ́ sọ gbogbo ẹ̀ di mọ̀gòmọ́gó. Ẹ kó gbogbo wọn síta, ẹ járí gbogbo wọn. Ẹ bá mi share fídíò yìí dáadáa. Sẹ́rí tí n bá sọ pé ẹ bá mi share fídíò yìí dáadáa, ẹni tó bá jẹ́ olólùfẹ́ òtítọ́ máa share rẹ̀. Ẹni tí ò bá jẹ́ olólùfẹ́ òtítọ́ kò rántí pé ó mọ̀kànmọ̀kàn lóye máa ń kàn. Oyè tó kára àwò lọ́pọ̀lọpọ̀ ó lè padà wá kan rẹ̀ dẹ́. Ẹni tá a ní kó ṣe nǹkan fún lẹ́nìí tán fọwọ́ gbá lójú tí wàá wò pé kò kàn ọ́, ó lè padà jẹ́ pé ìwọ gangan ló máa kàn lọ́la, tó sì ní rẹ́ni bọ́ ṣe nǹkan kan, ó tẹ̀ ní rẹ́ni bọ́ sọ̀rọ̀ jáde gan débi pé wọ́n ti sọ pé àwọn fẹ́ bọ́ ṣe rẹ̀. O ti understand? Nobody will even know that anything is even happen to you.
Because ọ̀pọ̀lọpọ̀ yín wà heartless. Ẹ wá ń rò pé bóyá ó dìgbà tí Very Dark Man bá tó wá gbé kínní kẹ́ tó mọ̀ pé ó yẹ kẹ́ share kínní dáadáa. And ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín lélẹ̀, when something really happen to you, àwọn tẹ́ ń wò, tẹ́ ń expect lélẹ̀, ọwọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn kún wọn lè má rí tí ń ròǹgbà tó bá kàn yín. So ìdí nìyẹn tó yẹ pé when it comes to fight together, ẹ jẹ́ ká jọ máa fọwọ́sowọ́pọ̀. Kudos to Alhaji Oriyomi Hamzat. Information tí Mr. Idowu Yusuf release fún wa làbárí láìlè lórí. Tó bá jẹ́ pé Alhaji kò sí platform Alhaji ń bẹ̀ yẹn, tí ò bá sí platform máa yẹn ń bẹ̀ yẹn, ẹ bá mi share rẹ̀ dáadáa, because ojoojúmọ́ ni mo ń ronú, mo jẹ ẹ̀rù sì ń bà mí pé ah, mo ń fira mi sípò ẹni tó bí ọmọ méjì, ọmọ 26 kan, ọmọ 23 kan, ẹ sì pa méjèèjì lọ́wọ́, ẹ sì gba méjèèjì pa lọ́wọ́ ẹ̀.
Wọ́n fi iná mọ́ mi nígbà tí mo rò ní ẹjẹ́ ń bọ́ tán ni mọ́ bọ́ tán, jẹ́ ìyàwó ni mọ́ ìyàwó. Kí ni ti pèrò ní mọ́ rò mọ́ ṣé wọ́n gbàgbé. Yẹ́sìkì orí mi iná mọ́ mi.
Ẹ sì gba méjèèjì pa lọ́wọ́ ẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Ẹ gba méjèèjì pa lọ́wọ́ ẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo ní ọjọ́ alẹ́ ìyá yẹn. Ẹni tó bímọ mẹ́rin, ẹ gba méjì inú ẹ̀. Ẹni tó bímọ yọ méjì, ẹ gba méjèèjì pa. Ọ̀pọ̀lọpọ̀ rẹ sọ sípò ó yá, ẹ máa wówó kiri. Mo ń fira mi sípò àwọn people yẹn, ó wá ń dùn mí, ó wá ń dùn mí pé àwọn èèyàn ṣe wá wà heartless báyìí. Ẹ bá mi share fídíò yẹn dáadáa náà. Ọ̀ṣun State government, ẹ bá wa handle case yìí. Torí ẹ̀yin náà la lè sábà gómìnà wa dáadáa, ọlọ́lá jùlọ His Excellency Adémọ́lá Adélékè. Torí tí o bá ti lè sí ìgbésẹ̀ kankan lórí incident yìí, ẹ̀mí gbogbo owó safe. It mean anybody can kpai anybody and nothing is going to happen. Ẹ bá wa fojú wọn léde, kí ni tán rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́ láti lọ sí Akínlàlú, gbé ìbọn lọ sáàárín ìlú lọ́mọ yìnbọn? Ẹ bá wa béèrè lọ́wọ́ wọn, and ẹ bá wa béèrè lọ́wọ́ Mr. Yusuf too. Kí ni reason? Ta ló fún wọn ní information tán release jáde fún Punch? Ibo náà ti rí wípé bandit kan o, ó wà níbí kan o, àwọn wá rán àwọn ọmọ kan lọ o, wọ́n wá lọ ń pa bandit láàrin ìgboro, láàrin ọjà Akínlàlú? Ibo náà ti rí information yẹn? Why? Ẹ bá mi share rẹ̀ dáadáa, ojú òní ti gbogbo yín. Àwọn ará Akínlàlú sọ pé ìròyìn lásán làwọn ń gbọ́, àwọn ò rí gbèsè kankan.
Bẹ́ẹ̀ la sì tọ̀rọ̀ àwọn tó ń dókùkù lájà mọ́ wa pẹ̀lú gbogbo àdánù tá a rí yìí o. Àwọn Àmọ̀tẹ́kùn ń dẹ́kùkù lájà, pàápàá jùlọ Yísáwọ̀ ọjọ́ ńlá ó pàdé Wàsíù Oyèbánjí, ìkan lára ẹ̀gbọ́n àwọn ọmọ tí wọ́n pa yìí ní ọ̀nà Gbọ̀ngán níjẹta. Ó tún lé ọmọ yẹn kàbàkàbà ní mọ́ sí ọmọ yẹn bẹ́ẹ̀ police station Gbọ̀ngàn di bá a ṣe ń sọ̀rọ̀ yìí o. À ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí pọ́n ní Yísà ọjọ́ ńlá yẹn wà lọ́yẹ̀ rẹ̀, wípé ó dẹ̀ sọ wípé gbogbo ọmọ Akínláàlú tí bá ń wọ́yẹ̀ rẹ̀ lóun ó máa pa báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Àti ìgbọ́n kankan láti ẹnu ìjọba o. Níta kan rí náà ni wípé wọ́n release àwọn tí ìbọn ìbàtàn kó lọ, wọ́n release wọn fún wa ní àná. Bọ̀dí bá ṣe ń sọ̀rọ̀, àti ìgbọ́n kankan lẹ́nu ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. So arọ ìjọba, bí ìjọba ṣe jẹ́ ọ̀rẹ́ aráàlú, tó bá jẹ́ Àmọ̀tẹ́kùn yìí ní ó tako sí aṣọ àlá wọn, bóyá kán bá wa pín owó ẹ̀, ìdààmú yìí pọ̀.
Mo jẹ́rìí ẹ. Kí lórúkọ ọ̀gá ọlọ́pàá tó wà PPRO fún Delta State yìí? Anything tó bá ṣẹlẹ̀ báyìí, yóò gbé sí everybody, yóò jẹ́ kí ó yá sọ̀rọ̀, ìwọ ló ṣe nǹkan báyìí. Tó bá ti sọ pé àwọn fẹ́ ṣe ní yídìn pé ẹ má worry, àwọn tí ọwọ́ àwọn ti ń tẹ̀ kíní kan, ẹ gbé síta fún wa, let us see. Ẹ já rí, ẹ já rí. Ẹ̀yin tẹ́ wà ní command, ẹ má sọ ìròyìn lásán fún wa. Ẹ já rí, ẹ já rí tó ṣẹlẹ̀. Ẹ má fi àwọn èèyàn wọ̀nyí sípò ara yín o, wípé ẹnìkan ló bí ọmọ méjì tó sì gbà méjèèjì pa. Tó bá jẹ́ pé èmi ní kọ́, torí ìdájọ́ Ọlọ́run burú ju ìdájọ́ èèyàn lọ. Ìdájọ́ Ọlọ́run ó le ju ìdájọ́ èèyàn lọ. Ohun téèyàn bá sì ṣe é lẹ̀ báyìí, àṣepamọ́ ni, ó ṣepamọ́ ni. Bó gbà ọmọ ó tiẹ̀ gbà ibi tó ti wá gbà ló ó lè yà ọ́ lẹ́nu. Èèyàn ó gbà ọmọ, èèyàn ó tún gbà á. So ẹ jọ, ẹ jẹ́ máa ṣe dáadáa o. And gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ handle case yìí, ẹ handle ẹ̀ pẹ̀lú bẹ̀rù Ọlọ́run ni o.